Audio Jungle. Audio Jungle.
10. Ọ̀rọ̀ tí ń jà rìnrìn pé kọ́ ẹni kan sapọ́lọ́jì kan wá bẹ̀bẹ̀ sẹ́yìn pọ́pọ̀ létí pé kí bàbá Mufti wá bẹ̀bẹ̀. Ọ̀rọ̀ yẹn tóbi lóòótọ́, kéèyàn ká pé odidi bàbá wa Mufti kí wọ́n wá kúnlẹ̀, kí wọ́n wá kúnlẹ̀. Ẹ wà conscious pẹ̀lú tí a bá fẹ́ sí mẹ́wọ̀n kán wá ní odidi bàbá Mufti kí wọ́n wá kúnlẹ̀, kí wọ́n wá bẹ̀bẹ̀, sẹ́yìn kó tóbi pẹ̀lú ipò wọn, pẹ̀lú ààyè wọn. Ìbí wọn pé ẹ wá sapology, ó ń bí àwọn question márùn ìsinmi lọ́kàn ló jẹ́ ń wá fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń sọ bẹ́ẹ̀. Yàtọ̀ sí pé bàbá Mudiru Markaz wọn ní sẹ́ni tí ẹ̀ ń bá bẹ̀bẹ̀, ṣé ó ti admit kóun ṣẹ̀, ọ̀tọ̀ nìyẹn. Yàtọ̀ sí pé gbogbo àwọn èèyàn tí wọ́n wá ń pé bàbá Mudiru ẹjọ́ rọ̀ yọ tán, ẹjọ́ rọ̀ yọ tán, ọ̀tọ̀ nìyẹn. Ìbéèrè lọ́wọ́ Mufti pé ẹ wá bẹ̀bẹ̀, ẹ má jẹ́ àtàrà wa, ó tóbi létí o, pẹ̀lú adúrú yìí o, pẹ̀lú adúrú ipò, pẹ̀lú adúrú orúkọ, pẹ̀lú adúrú gíga yín, pẹ̀lú adúrú àsìkí yìí, pẹ̀lú adúrú ọlá yìí, kí la gbà lérò, kí ló bí, kí ló fà á, èyí ti ṣe, kí lẹ fẹ́ gbà mbẹ́? Yá èmi wá ń béèrè lábẹ́ pé ẹni Mufti wá bẹ̀bẹ̀ yẹn pé ní halil muhibbu yadullu ila al-hilak. Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi àwọn èèyàn ní kálukú ń jáde tí ń sọ tó wù, tí ń sọ tó rí, ẹni tí ń support, ẹni tí ń ní disagreement, ẹni tí ń bínú, ẹni tí ń ṣèpolówó ọjà, ẹni tó náà fẹ́ fojú hàn. Mo wo ọ̀pọ̀ èèyàn tí ń sọ̀rọ̀ yìí, mo rí i pé most ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀tá ni wọ́n. Ló jẹ́ mo fi ń béèrè pé ǹjẹ́ ni ó fẹ́ràn ẹni yadullu ila al-hilak, a máa advice èèyàn lọ síbi pé kéèyàn parẹ́. Ẹ má jà tanra wa, gbogbo wa yìí pátá lẹ́ni tí ń lẹ̀ tòní tí ń ràn yìí àti nílẹ̀ Yorùbá o àti ní gbogbo àgbáyé, kò sáàfáà tó ti lókọ tó Ṣètánì, kò sáàfáà kan tó ti nípò tó Ṣètánì. Kọ́dà bàbá Mudiru Markaz, kọ́dà bàbá Sheikh Adam, ní gbogbo ayé ni wọ́n sọ, kò sáàfáà kan tó ní ránkì tó ṣètọ́, kò sáàfáà kan, kò sóní mímọ̀ kan tó ti nímọ̀ tó ṣètọ́. Ṣùgbọ́n Ọlọ́run ní ó sì júdílé Ádámà, forí kanlẹ̀ fádámà, ó ní àásìjúrú lè má ní kàlákìtà wúmi tí ní wá kàlákìtà ní mi náà rẹ̀, kẹ́mi ó forí kanlẹ̀ fún ẹni tó dá nínú ẹrọ̀fọ̀, èmi tó dá. Ṣètánì ní sọ̀rọ̀ wọn pé òun tó dá nínú iná, kóun ó forí kanlẹ̀ fẹ́ni tó dá nínú ẹrọ̀fọ̀. How possible? Ah, láíláí kò lè possible. Ara àbẹ̀rẹ̀ alákọ̀ọ́kọ́ tí ń wá sí mi lọ́kàn pé ẹni Mufti ó wá bẹ̀bẹ̀ tí ń jà rìnrìn yìí, ká máa béèrè ìbéèrè márùn-ún yìí lábẹ́bẹ́. Ọlọ́ni bàbá yẹ kúnnú lákà ń tàtàkà bára fi nà. Nínú ìjọba wa yìí, nínú ọ́fíìsì wa yìí, nínú ààfin wa yìí, nínú ọlá wa yìí, àfẹ́ ẹni tí wọ́n máa ṣe gbéraga. Fakhruj minha innaka mina saghirin. Tó bá ti lè mú ọ tó lóòní tẹ̀ then jáde kú òǹbí ọ̀dẹni yẹ̀yẹ́. Èmi wá ń béèrè ni pé ní sẹ́ni ọ fẹ́ràn ẹni, ṣé yóò mọ béèrè lọ́wọ́, ṣé yóò mọ advice èèyàn pé kéèyàn lọ lè parẹ́? Ìbéèrè àkọ́kọ́ tá a béèrè lábẹ́ pé ẹni Mufti ọ wá kí wọ́n wá ṣe apology, ṣéfẹ́ náà lẹni tó bá wọn tẹ́ ẹ fi ń advice wọn wípé ní kí wọ́n sá máa bá a lọ bẹ́ẹ̀ ni, kí wọ́n máa takò àfa wọn ni, kí wọ́n dúró ni, wọn ò gbọ́dọ̀ tẹ̀ pẹ̀lú adúrúpo. Ẹ sọ àfa kan tó ti lọ́lá, tó nímọ̀, tó ga, tó Ṣètánì, èyí tó lọ́n sọ pé kí Ṣètánì ọ̀tẹ̀, ẹni Ọlọ́run tó wá ní kí Ṣètánì ọ̀tẹ̀ fún ẹni tí wọ́n dá lójú Ṣètánì ni. Èyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ ìwọ̀n wọn ò bí bàbá Mudiru Markaz lójú bàbá Mufti. Èyí tẹ̀ ń háyọ̀ ọmọ ju bàbá lọ, kí ló dé gangan? Wọ́n dá Ádámà lójú Ṣètánì. Adam was being created before Shaitan. Before tí mo ń sọ kì í ṣe before pé in the past kọ́, in the presence of Shaitan, lójú lówájú Shaitan ní báyìí náà ti dá Ádámà. Ọlọ́run wa ní ó ti wà lérí ipò tó ju tiẹ̀ lọ, tẹ̀ fún. Ó lóun ò lè tẹ̀.
Ọlọ́run ní fakhruj minha innaka mina sọ́gìrì náà, jáde kó nù ọlá yìí, ó ti dẹni yẹpẹrẹ lónìí. Tá a bá wò dáadáa, gbogbo olólùfẹ́ tó ní bàbá mufti wọn ò gbọ́dọ̀ tẹ̀ fọ́gà wọn, ìkànnì yín. Ìbéèrè mi ẹlẹ́ẹ̀kejì: man huwa man nasaritum min ahlikum ala ustazihi? Ń béèrè lọ́wọ́ ọmọ àdàbíyà, ń béèrè lọ́wọ́ ọmọ zùmùrà, ń béèrè lọ́wọ́ ọmọ ibi tó wù kó ti kéwú tọ́ dúró lé ní pípé ní àá kí lẹ fẹ́ gbà ń bẹ́ ẹ wá ní kó didi mufuti kọ́ wá kúnlẹ̀ àbí kó kúnlẹ̀ bí ọba. Ọ̀rọ̀ yìí tó ní wọn ẹ o, wọ́n tó mú fúfú yẹ o, wọn ò tún sọ pé máa bọ̀ wá kúnlẹ̀ nú ọgbà. Wọ́n ní kúnlẹ̀, kó kúnlẹ̀ bí ọba wà, bí ẹ bá wà wẹ kúnlẹ̀ ń bẹ́ kí kámẹ́rà wá gbé. Bàbá Ṣàánú Ṣéwù, àwọn ni wọ́n suggest ọ̀rọ̀ yìí. Bàbá Mudiru Mẹ́ríkàsì ò sì tàtàkó rẹ̀. Ń béèrè lọ́wọ́ ọmọ àdàbíyà, ọwọ́ ọmọ Zùmùrà, ta ni nínú ọmọ àfáà yín tírú ọ̀rọ̀ báyìí ti ṣẹlẹ̀ nínú àdàbíyà, nínú Zùmùrà, tẹ dúró sẹ́yìn rẹ̀ pé ní kò gbọ́dọ̀ tẹ̀? Kọ́dà àrí ìtọ́ ṣẹlẹ̀ ní àárín láàrin khalifa bàbá oníwàásí àgbáyé ń jò ní àtàwọn àfáà wa àgbà ayára àdámọ̀láwà hayatahu àbí àdámọ̀láwà hayatahu mọ́ ètò bá wọ ọmú mbẹ́. Àrí ìtọ́ ṣẹlẹ̀ ń jò ní, àrí ìtọ́ ṣẹlẹ̀ ń jò ní lérí oṣù oníwàásí ayé oṣù oníwàásí àgbáyé. Àárọ̀ máa dàbí ìyá kan tó pọ̀n sẹ́yìn bàbá ayára, àṣírí kan tó pọ̀n sẹ́yìn bàbá oníwàásí àgbáyé kọ́ wa tan kámẹ́rà kọ́ máa sọ̀rọ̀. Wọ́n sì sọ̀rọ̀ yìí lórí social media. Àwọn ọ̀dá sí ìyìn ọ̀rọ̀ ọmọ kan tó sọ̀rọ̀ sí, ìyìn ìṣòro ọmọ àdàbíyà kan tó sọ̀rọ̀ sí, ìyìn ìṣòro ọmọ zùmọ̀rá kan tó dá wákà bú kan ní à rárá o, ẹ ti ga ju wọn lọ. Ẹ bá wọn mísánà lónìí. Bàbá oníwàásí àgbáyé tàná, àwọn wọn ò ní sàtífíkẹ́tì dókítọ̀. Ọlọ́run kọ́ bá kẹ́ wọn ibi tàbùkù wọn. Kì í ṣe pé àwọn ní sàtífíkẹ́tì dókítọ̀, àmọ́ wọn ju dókítọ̀ tó ní sàtífíkẹ́tì lọ. Bàbá wa yára tèmi, àwọn gba sàtífíkẹ́tì dọ́kítọ́rẹ́tì báyìí, ó yẹ kẹ́ ẹ réètì wọn kí wọ́n ti jù wọn lọ. Ọlọ́run níjọ́ da falábòsí. Ìbéèrè mi kejì nu: gbogbo ẹ̀yin oníwákọ̀ ọ̀ràn, oníwákọ̀ òfò, ẹ máa gbọ́ pàkàkiri afọ́jú, ẹ bọ́ ta ẹ lẹ́ máa dá wákàrọ́. Ta nínú jàmá yín, nínú aláàrin yín, tọ́lọ́rọ̀ tó ní iṣu tẹ́ ẹ tì í lẹ́yìn ọ̀gá rẹ̀? Ẹ̀kejì, tẹ́ ẹ bá ti ń pé wá ìtẹ́ ní kí mú tí ọ wá kúnlẹ̀ kún ọ bẹ̀bẹ̀, ẹ máa béèrè lẹ́yìn náà. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀kẹta, ọ̀rọ̀ amúfútí, ó dàbí pé ẹ̀yin pásínà àti gbogbo ẹni ọba nílà káì, man huwa habibu bayti shaykhikum min ansarikum al-yawma? Ẹ sọ alhabibu al-mukhlis fún ọlẹ́ bàbá Sheikh Adam ní gbogbo ẹni tí ń tì yín lẹ́yìn lónìí. Ṣé sakasaka sakusaku sakasaka saki sakasaka saki sakasaka saku sóun ni ó jẹ́ olùfẹ́ ní sí Adam? Àbí kùtùbù kùtùbí kùtùbù kùtùbù kùtùkùtù ó ń tukutu sóun lọ rẹnu sí Adam, sọjọ́ rẹnu sí Adam tọ? Àbí arìngíní ajíngíní arìngíní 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 gíní wọnú ọ̀sà, afẹ̀yẹ̀yẹ̀rìn gíní gíní wọnú ọ̀sà lọ lọ́jọ́ rẹnu lé sí Adam? Ẹ sọ ni o, níbi tó yẹ ká ti fura nu ní gbogbo àwọn tí wọ́n jẹ́ sọ̀pọ́tà yín lé ní pátá wọn làwọn ń sọ̀rọ̀ lórí mídíà yìí. Èmi ò tí ì rí Habibu Mukhlisun nínú gbogbo àwọn táǹtì yín lẹ́yìn lẹ́ni tọ́jọ́ rẹ̀ nínú iléeṣẹ́ Adam. Àwọn tó jẹ́ ọ̀tá nínú iléeṣẹ́ Adam, àwọn náà ní gbogbo àwọn tí wọ́n jọ rẹ̀ yín lónìí. Wa anta taqulu annahum min ahli al-haqi, ẹ̀ sì ń sọ pé wọ́n dá òdodo mọ̀. Sódodo náà ni wọ́n dá mọ̀ ni wọ́n fi ń takò sí Adam, ni wọ́n fi ń takò nínú iléeṣẹ́ Adam láti jọ yìí. Bàbá Mufti, sódodo náà ló hàn sí wọn tí wọ́n fi pé sí Adam ní kèfèrí? Bàbá Mufti, sódodo náà ni wọ́n dá mọ̀ tí wọ́n fi ní sí Adam lọ́ba Ìsìlámù jẹ́lẹ̀ Yorùbá nínú àwọn sọ̀pọ́tà yín lónìí ni o? Ẹ wá ní wọ́n dódodo mọ̀, ẹni wọ́n mọ òdodo. Sódodo náà ni wọ́n dá mọ̀ tí wọ́n fi dájú kílẹ̀ sí Adam owó? Sódodo náà ni wọ́n dá mọ̀ tí wọ́n fi ní aláwo ní Sheikh Adam? Á béèrè eléyìí náà: ta lọ̀rẹ́ àfáà yín nínú gbogbo àwọn sọ̀pọ́tà yín orí mídíà lónìí? Ẹ pọ́ìntì ẹ̀sà, torí mi wo èmi ò rí Fàtáì kan báyìí pípọ́n adú tí èrò ronú funfun tí ẹgbẹ́ ronú dúdú náà ni máa ń rò sóun lọ́jọ́ rẹ̀ ló lè Sheikh Adam. Àmọ́ bí tẹ́ ẹ máa bò sí ṣe dé ni pé ní wọ́n máa ṣàdúrà fún Sheikh Adam, wọ́n máa wá pàtàkì Sheikh Adam. Ẹni tí wọ́n ń kọ̀ntínú ṣe Sheikh Adam, tí ó fẹ́ kí Sheikh Adam ó bàjẹ́, wọ́n máa àtàkì rẹ̀. Tẹ́nìkan tí nǹkan kan ọba dún mọ́nú lé Sheikh Adam yẹn, ṣe Sheikh Adam sẹ́kùnù? Ẹni tí ń dún bẹ́ẹ̀, tí ń tún bẹ́ẹ̀ ṣe, tí ń gbé bẹ́ẹ̀ ga, òde bẹ́ẹ̀ ọdẹ́rọ̀, gbogbo àwọn tí wọ́n ń takò wọn, tí wọ́n ń àtàkì wọn, wọ́n sì láwọn àtàkì Sheikh Adam.
Fọ́tò tán fi gbé wá fún wa nu, wọ́n fi gbé fún gbogbo àwọn tí làákàyè wọ́n sùn lẹ̀, àwọn náà sì gbà á. Ìbéèrè mẹ́lẹ̀kẹrin bá mi Mufti, kájọ bíra wa léèrè pé gbogbo ẹ wọ́n á ní kí Mufti wá kúnlẹ̀, wọ́n á ní kí wọ́n wá bẹ̀bẹ̀. Gbogbo ẹni tí ọ̀rọ̀ yẹn tóbi létí rẹ̀, ẹ̀yin ẹ dájòkó, ẹ wá béèrè pé madha takunu qissatu hadhihi al-haditha gadan. Fíìmù tá à ń yà lọ́wọ́ yìí, torí fíìmù ni o, gbogbo tá à ń fà lọ́wọ́ yìí, fíìmù tá à ń yà lọ́wọ́ yìí, ẹ dájòkó, ẹ jọ ṣe tẹ, ẹ̀yin ni ẹ dá tẹ̀sí rẹ̀ sí fúnra yín pé ní kí ni ó máa jẹ́ ìtàn fíìmù yìí lọ́la, kí ni ó máa jẹ́ ìtàn rẹ̀ lọ́la? Ṣé yóò máa jẹ́ ìtàn pé ẹ̀yin lẹni kọ́kọ́ ṣe foundation pé àárín òun àtàfà rẹ̀ dàrú, kò sì tó mọ́ tó fi lọ bá Ọlọ́run? Tọ́ a lè mẹ́lòmí o, àmọ́ kò gbajúgbajà àwọ̀ ọmọ àbí kí n sọ pé ẹ lè mẹ́lòmí o, àmọ́ ìtawà àmọ́ tó gbajúgbajà tí gbogbo ayé dá sí, tí gbogbo blogger gbé, kí ni ó jẹ́ ìtàn fíìmù yìí lọ́la? Pé ha ta ni? Torí tá a bá ń sọ ìtàn pé ta ẹgbẹ́ iṣu wà láàrin ilé Sheikh Adam àti kánú àwọn ọmọ kéwu wọn tó gbajúgbajà tí gbogbo ayé máa lórí mídíà yìí, tí gbogbo ayé máa nínú kẹsẹ̀ tí wá sí. Ẹ fẹ́rí jèmi ara yọ sàn, wọ́n sọ ìtàn rẹ̀ kàn yín lákọ̀ọ́kọ́, lẹ́ẹ̀kejì. Nọ́mbà wọn ò ní jù báwọn lọ, nọ́mbà wọn ò ní jù báwọn lọ, torí kèsì ní lọ́wọ́ kọ́ ṣẹlẹ̀ ní ti ń ṣẹlẹ̀ bọ̀ tí pẹ́ fa gbogbo wa náà la mọ̀ o. Ọ̀tọ̀ ní ìfẹ́, ọ̀tọ̀ lódodo, ọ̀tọ̀ ní àwa náà fẹ́ ẹjẹ́ sọ̀rọ̀ kọ́rọ̀ yóò lè da, ọ̀tọ̀ ní ẹjẹ́ àwa náà sọ̀rọ̀ kí Mufti tí ó lè bá àmọ́ pa fẹ́ràn wọn, bọ́yá àwa náà lè rí mọ́tò gbà, àwa náà lè gboyè mọ̀kádàm. Ẹjẹ́ àjọ kájọ ọ̀rọ̀ yẹn kájọ yẹ̀ wò. Mo ẹlòmíín bẹ́ẹ̀ mi rírí lórí mídíà yìí rírí, òun náà ti di ẹni táwọn èèyàn ń wò báyìí. Mufti, Mufti, Mufti. ماذا تكون هذه القصة؟ ماذا تكون قصة هذه الحادثة غدا؟ Kí ni ó máa jẹ́ ìtàn fíìmù yìí lọ́la? Yìí tuntun sọ ni o. Ǹfẹ́ kọ́rọ̀ yóò gùn, nfífẹ́ pẹ́ lórí àwọn ọ̀rọ̀ yìí. Ìwọ náà ò ní làákàyè dájọ́ kó pé ní irú tá à ń sọ lọ́wọ́, tá à ń fà lọ́wọ́, tá à ń yanjú lọ́wọ́ yìí, kí ni ó jẹ́ ìtàn rẹ̀ lọ́la? Kí ni ó jẹ́ ìtàn rẹ̀ lọ́la? Pé n tá à ń yí lọ́wọ́ yìí, tá à ń ṣe tẹ̀fsírì lọ́wọ́ yìí, tá à ń tọrọ yóò bá clear, tílẹ̀ bá sú, ilẹ̀ ń sú lọ, ká máa wá sọ ìtàn yìí, tá a bá máa sọ padà, ká máa sọ padà síbi tá à ń sọ padà sí òun. Kí mùdírù bá sọ lọ sọ bọ̀ pé ní táwọn lè rí sábàbí fún ìṣẹ̀lẹ̀ yìí, ìkànnù ọmọ kéwu àwọn, ọmọ kéwu bàbá àwọn, ọmọ kéwu bàbá àwọn, ọmọ kéwu àwọn. Ọ̀dà, kí ni ó jẹ́ ìtàn ìṣẹ̀lẹ̀ yìí lọ́la? Pé ta ló ń tọ̀hún tó jẹ́ ọmọ kéwu Sheikh Adam tó jáde Markaz, tó wá di ẹni tí gbogbo àwọn blọ́gà wa tò sí lẹ́yìn tí wọ́n fi ń àtàkì ilé àfa wọn, tí kálukú wa sọ di opportunity. Ẹni wọ́n fẹ́ wó bẹ̀ ń tẹ́lẹ̀, ó sọ di opportunity. Ẹni tí wọ́n fẹ́ káwọn èèyàn rí òun, ó sọ di opportunity. Bẹ́ẹ̀ yẹn bá ń wo ìsọ̀wọ́ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí mo ń sọ lérí ọ̀rọ̀ yìí, tó bá ń wo, tó bá ní làákàyè, tí làákàyè ọba sùn lẹ̀ o, báyìí kọ́ la máa ṣe máa àtàkì àwọn tí wọ́n bá fèsì Markaz, báyìí kọ́ la ṣe respond. Bọ́rọ̀ bá rí báyìí, á fún tán, á fún wọn tán, tí kálukú dúró tán. But eléyìí, à ń rí ẹnu sọ̀rọ̀ torí pé àwa náà là wa, nǹkan yìí nǹkan wa ni, kíní yìí kíní wa ni, àwa la ní. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, àní làákàyè àwọn èèyàn sùn lẹ̀, làákàyè àwọn èèyàn sùn lẹ̀. Gbogbo ẹni tó pèrè lóní súfí, tó pèrè lóní súfí, ó ṣàkíyèsí pé gbogbo àwọn tí wọ́n tako súfí, tako ní súfí ní kèfèrí, tako ní súfí lẹ́lẹ́bọ lánàá, àwọn ni wọ́n wá tò sẹ́yìn Mufti lẹ́ni tí wọ́n ò sì accept súfí tẹ́ gbé dání. Ẹni tí ọ̀gbá ń tẹ́ gbé dání, tí wọ́n wá ń bá ẹni tí ẹ̀yin àti ẹjọ́ níjà jà lánàá, tó sì jáde pé ní ẹ̀yin àtẹni yìí orí ilé nìkan lẹ́jọ́ wà lérí ọ̀rọ̀ súfí, orí ilé nìkan lẹ́jọ́ wà lérí ọ̀rọ̀ kápẹ́yàn lẹ́lẹ́bọ, kápẹ́yàn ní kínní, orí ilé nìkan lẹ́jọ́ wà. Ṣùgbọ́n gbà tó di pọ́rọ̀ délé ni wọ́n tara tò sẹ́yìn ẹ̀yin pé káwọn olè finish tọ̀hún tí ò lè possible, káwọn padà wá bá ẹ̀yin. Sẹ́yìn lè fi jálàbí lẹ̀, sẹ́yìn lè tú sáwíká, sẹ́yìn lè yóò kọ́ ṣé kókó nu ọkọ yín pé kẹ́ mọ́ jẹ́ ṣéwù mọ́, kẹ́ mọ́ ní mùrídìí mọ́, táwọn ọgbà lọ́wọ́ yín.
Ẹ lè kúrò nínú oníbídíà dé àlìkìyàmọ̀ lọ́wọ́ wọn. Mo ti ní ìfẹ́ kógún. Kí ni ó jẹ́ ìtàn kí sọ yìí lọ́la tí ò bá sí àtúnṣe? Òun bẹ́ẹ̀ bá tiẹ̀ torí nǹkan kan pé kọ́rọ̀ yọ yanjú kí wọ́n á kúnlẹ̀. Kí ni kúnlẹ̀ ṣe bòyín kújàre? Só ni ẹ má jẹ́ mufuti mọ́, só ní kẹ́ ẹ má jẹ́ ọlá tọ́lọ̀ ń dá yín, ó ní ẹ má jẹ́ ti yín mọ́. Ẹni ta lẹ kúnlẹ̀ fún, ta lẹ fẹ́ kúnlẹ̀ fún? Àfa yín. Èmi rò pé lẹ́yìn ò nídìí kẹ́nìkan ẹ̀sẹ̀ sọ fún yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ̀tọ́ ọmọ kéwù ni kó kúnlẹ̀ fáfáà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Sọ yẹ ká máa fọ́ọ̀sì yẹn pé kó kúnlẹ̀. Àwọn oúnjẹ tí wọn sọ tẹ́lẹ̀ pé kẹ́ kúnlẹ̀ yẹn ń kúnlẹ̀ tẹ́lẹ̀ náà, ó ṣe wá jẹ́ tuntun. Ẹ lè kí mùdírù lórí ìdúró tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ kúnlẹ̀ kí wọn náà ni. Tó wọn á ní pé tọ̀ kẹ́ ẹ kúnlẹ̀ olọ̀rọ̀ yóò fi tán. Opportunity ni àná òsèbẹ́tọ̀ yìí ni kẹ́ ẹ kúnlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kẹ́ ẹ kúrò ní mufuti, kẹ́ ẹ tún di rọ́bùlì mufuti, kódà kẹ́ ẹ di ìláhùlì mufuti. Ó kọ pé ilé àfáà yín nu, àfáà yín nu kò lè kó wọn kọ́ pé ẹni ọkọ ìláhùlì mufuti ni, ẹni ọkọ rọ́bùlì mufuti ni. Ṣebí sọ̀nà ìwò fakọsọ níwò àfàfàkọtì wàgárí sọ̀ǹtọ̀ bàgárí sò fàtọ́ba, wàgárí sọ̀ǹtọ̀ bàgárí sò fàtọ́ba. Àfààní sọ̀nà ìwò fakọsọ níwò àfàtọ́ba fàfàkọtì. Iṣẹ́ tá à ń ṣe nì, ẹni tó gbé iṣẹ́ kalẹ̀ tó ṣiṣẹ́ ní tóbi níṣẹ́ tá a bá ń ṣe fi tóbi. Bẹ́ẹ̀ yẹn bá ti tó ní sí ọwọ́ rẹ̀ ó fi tó. Níta fi mọ̀ pé ní yìí tóbi, kí ló tọwọ́ rẹ̀ jáde, kí ló tọwọ́ rẹ̀ yè, kí ló tọwọ́ rẹ̀ tóbi? Ó tóbi lóòótọ́. Tá ọba tóbi ju kínú lọ, tí nǹkan kan ọba ti tọwọ́ rẹ̀ tóbi, ò tóbi. A tóbi níwájú Ọlọ́run. Ǹjẹ́ nǹkan kan tọwọ́ rẹ̀ tóbi? A ní ìmọ̀, ǹjẹ́ nìkan tọwọ́ rẹ̀ doni mímọ̀? A ní ọlá, ǹjẹ́ nìkan tọwọ́ rẹ̀ dọlọ́lá? A ní ipò, ǹjẹ́ nìkan tọwọ́ rẹ̀ donípò? Àga, ǹjẹ́ nìkan tọwọ́ rẹ̀ ga? Sọ̀nàyò fakọ̀sọ níwò àfàfàkọ̀tì. Iṣẹ́ ni ó júwe ẹni tó ṣe. Mahama yẹkùnì lìmọ̀rọ̀ bí yẹkùnì lìmọ̀rọ̀ bà, bẹ́ẹ̀ ni ọ̀tọ̀ ni bá ti rí, bẹ́ẹ̀ láti rí téèyàn bá sọ máa lè. Bẹ́ẹ̀ ni ọ̀tọ̀ ni bá ti rí, bẹ́ẹ̀ ni ẹni tá a tọ́ ó ti rí. Báwọn ọmọ ṣe Ádámù, báwọn ọmọ ṣe Ádámù ti tóbi tó yìí lọ sọ bí bàbá ṣe Ádámù ti tóbi tó. Ẹni tí ò sí jẹ́ èèyàn nínú ayé rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé aṣọ ti kéwà Ádámù, ọ̀yá apá rẹ̀ wọ́n náà máa dèèyàn. Ẹni tí ò sí ìjà àfàànú ẹbí wọn rí bí bá sì ń bí ayé ọ̀dà mọ̀, aṣọ ti kéwà Ádámù, apá nákìrà rẹ̀ kò nù ran yín, ìwọ náà máa di márífà. Gbogbo àwọn ànábì Ọlọ́run bí wọ́n ti tó, bí wọ́n ti nímọ̀ tó, bí wọ́n ti ga tó nù kásìn lọ́hùn. Nígbà tó Ọlọ́run fẹ́ jẹ́ àmọ̀ pa ànábì jù wọ́n lọ, ẹ wo iye ọmọ kéwà ànábì kárí ayé. Abubakar ọmọ kéwù rẹ̀ ni, Umaru ọmọ kéwù rẹ̀ ni, Usman ọmọ kéwù rẹ̀ ni, Ali ọmọ kéwù rẹ̀ ni. Ẹ̀sùn sókè. Bukhari ọmọ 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 kéwù ànábì. Àfáàwá Imam Muslim ọmọ ọmọ kéwù ànábì. Ahmadu ọmọ ọmọ kéwù ànábì. Imam Maliki ọmọ ọmọ kéwù ànábì. Imam Shafi ọmọ ọmọ kéwù ànábì. Imam Maliki, Ambali, ẹ èwo tó ni Abu Hanifa ọmọ ọmọ kéwù ọmọ kéwù ọmọ kéwù ọmọ kéwù àwọn tá ànábì kọ. Ọ yẹ kábẹ lára àwọn ànábì tó kù. Ẹ kábẹ. Ìyẹn lọ sọ fún wa bá ànábì ti tó. Ṣé Kamali ọmọ kéwù ọmọ kéwù ọmọ kéwù ọmọ kéwù ọmọ kéwù àrọmọdọ́mọdọ́mọdọ́mọ dọ́mọ ọmọ kéwù ànábì. Bàbá Ṣéwù Tajul Adabi, bàbá Ṣéwù Alimi, àrọmọdọ́mọ ọmọ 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 kéwù ọmọ kéwù ọmọ kéwù ọmọ kéwù ànábì. Bàbá Ṣéwù Adam ọmọ ọmọ kéwù àrọmọdọ́mọ ọmọ kéwù ọmọ kéwù ọmọ kéwù ànábì. Sọ̀náà fàkọsọ̀ ní òhà fàfàkọ̀tì. Iṣẹ́ téèyàn bá ṣe ní ojúwe bẹ́ẹ̀ ni ní ti tó. Tọ́ bá tóbi, tá a bá ti rí ní tó tóbi lára rẹ̀, ó tó nǹkan kan, ó kéré gan, ó fúyẹ́ gan, ọ̀wọ́n nǹkan kan. Ní tí ó sọ pé ó tóbi ní tó bá jáde lára rẹ̀. Kíru ṣé àbí wọ́n máa jáde lára ṣé Adam, kíru àlífà dàbí àtẹ̀ní ọmọ jáde lára wa ṣé Kamal, káwa máa ṣe mọ̀. Tọ́ wàgárísù ń tọ́ bá gárísù fàtọ́ba, ẹ wá rí irúgbìn, ẹni ó gbìn nǹkan ní máa dùn náà ní ọ̀dà ní irúgbìn náà ó fi dà. Yẹn bá rọmọ, wọ́n wá béèrè pé ta ló bí. Bí wọ́n bá rọmọ kí wọ́n wá béèrè pé ta ló kọ́. Bí wọ́n bá rí ọmọ ṣẹ́, wọ́n wá béèrè pé ta ló kọ́ ṣẹ́, inú ilé wo lélẹ́yìí ti wá. Wọn ò lè wá nu ilé kan tẹ́yìn ògbó kọ rẹ̀ rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àmọ́ kọjá pé ní gáárì sùhú àwọn tó wá gbé ohun wọn ṣe dáadáa síwájú Ọlọ́run. Ẹ̀yin èèyàn ní ọ̀hún sí ọ̀hún sọlọ́run, Ọlọ́run wá fi hàn ayé. Sórí tó bá ti ń béèrè yìí pé ní wọn kí bàbá Mufti ọ wá kúnlẹ̀, á béèrè pé àṣeyọrí wo bàbá rẹ̀ ṣe rí.
Nígbà tí wo ò gbin irúgbìn rí kan tó hù rí, àwọn bàbá rẹ̀ ò bomi sí irúgbìn kan ní kó hù rí, o ò lè mọ bó ni wọ́n ṣe ṣùgbọ́n arúgbìn kọ́ mọ́ kú. Gbẹnu rẹ sọ̀rọ̀ jẹ́ máa ń sọ̀rọ̀ kí nǹkan ó yè má dá sí i. Wọ́n lè comment bó ṣe wù ọ́, wọ́n gbin nǹkan kó wù léyìn. O lè sọ tó wù ọ́, ntọ́ bá wù ọ́ ló lè sọ. Àwọn bàbá yín náà máa ń sọ̀rọ̀ kí nǹkan ó kú ni. Wọ́n lára comment ẹ̀ ti mọ àwọn tó bí àwọn ẹlòmíì pé ní àwọn tó bí àwọn bàbá ńlá àwọn eléyìí náà, wọ́n àyè sí ń bi kí nǹkan ọmọ kú. Àwọn bàbá wọn máa pa nǹkan ni. Alágbàwọlẹ̀ ló kọ àwọn táwọn bàbá rẹ̀ ń jẹ́. Bí nǹkan bá ga àbí wọ́n gbá wọlẹ̀. Kábíra wa léèrè ni o pé madha takunu qissatu hadhihi al-haditha, ìtàn wo ni, kí ni ó jẹ́ ìtàn fíìmù tá à ń yà lọ́wọ́ yìí? Ẹni wá tóbi lójú, ẹni tó wá tóbi lójú rẹ pé ní àwọn ni Mufti wá kúnlẹ̀, wọ́n ní Mufti wá kúnlẹ̀. Ṣe bí Mufti ń júwe báwọn tọkọ ti tó ni? Ṣe bí Mufti ń júwe báwọn tó bí ti tó ni? Yorùbá náà ni wọ́n sì parí ọ̀rọ̀. Ilẹ̀ Yorùbá náà láti wáyé. Wọ́n ní òǹbí ni ò tó òun wo ni. Ilẹ̀ Yorùbá òun tán sì ti sọ, ilẹ̀ Yorùbá òun la wáyé. Òǹbí ni kò tó òun wo ni. Ilẹ̀ Yorùbá la wà yìí. Àwọn náà ní àtìránmú gángan kò sẹ́nu ake. Ilẹ̀ Yorùbá tán ti sọ la wà yìí. Ilẹ̀ Yorùbá náà la wà yìí. Ilẹ̀ Yorùbá àwọn ni wọ́n ti sọ fún wa yìí pé ní a kò ní burú títí kí bàbá sọ pé dọwọ́ ọmọ òun lọ́rùn. Ilẹ̀ Yorùbá tí wọ́n ti sọ la wà yìí. Ọlọ́run ṣeun pa àìsí nílé ègùn. Ilẹ̀ Yorùbá tí wọ́n ti sọ, Ọlọ́run ṣeun, Èkó ni bàbá Mùdírù ń gbé, Èkó ni bàbá Mufti ń gbé. Ilẹ̀ Yorùbá làwọn méjèèjì wa. Ilẹ̀ Yorùbá ni wọ́n ti sọ ọ́ pé ní èrè mídíà ni mo wà. Wọ́n ní bí kinní kan bá ń tóra wọn, awọ ọ̀kan ó yí jù kan lọ. Ọlọ́run sí ọmọ Yorùbá lẹ́yìn tẹ́ ń gbọ́ mi, òwe òun yé yín. Wọ́n ní bí pé kinní kan bá ń tó kinní kan, awọ ọ̀kan ó yí jù kan lọ. Ọlọ́run jẹ́ ẹni bá mi kẹ́kẹ́, Ọlọ́run jẹ́ ẹni wọn pé wọn ní àsọsẹ́kù àsọsẹ́kù. Ilẹ̀ Yorùbá tí wọ́n ti sọ ni. Ilẹ̀ Yorùbá ni wọ́n ti sọ, wọ́n ní oko ò ní jẹ́ ti bàbá àti tọ́mọ kọ́mọ làálà. Ilẹ̀ Yorùbá yìí ni wọ́n ti sọ. Kéwú kọ́ yìí o, Yorùbá èdè bàbá wa bí abínibí wa. Ilẹ̀ Yorùbá yìí ni wọ́n ti sọ o. Wọ́n ní bí mú alágbàro ti lè wù kó gùn tó, ẹni ó mú un dóko tó gbóko fún náà lọ̀gá ẹ̀. Ìyá ṣe ẹ̀yin ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá la wa. Sọ́bọ̀ bá ti ń wo nǹkan ní èé ṣe àá. Ẹ wá ní kí mufti wá kúnlẹ̀, ẹ wá ní kí mufti ṣe bá dùn àwọn àfa wa. Wàláyà lè fẹ́ràn wọn bí wọ́n ti fẹ́ràn wa. Àwọn ń ṣàdúrà pé ní gbogbo ọmọ wa, Ọlọ́run jẹ́ wọn jù wá lọ. Àdúrà tá àfa rẹ̀ ẹ̀ sì rápẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lára àbáṣe Adam, Ọlọ́run jẹ́ àwọn ọmọ wa ó jù wá lọ. Làdúrà tí àfa ọmọ ṣe fún ọmọ kéwú láàfáà rẹ̀ yóò ti ṣe wá di pé ọmọ kéwú wá ga tán, tá àwa sọ di ìbálẹ́jọ́, àwa sọ di ìbálẹ́jọ́ aburú fàáfàá pé ní ẹ ti ṣe wá sọ pé kọ́mọ kéwú wá kúnlẹ̀ fàáfàá. Àfáà ti ń ṣàdúrà pé kọ́lọ́njọ́ ọmọ àwọn ojú ń lọ kó ṣe rire ní jẹ́ bẹ́ẹ̀, yóò háàdì fún ọmọ kéwú kó tó tó àfáà dípò pé yóò jù lọ. Àbáwọláwùmí wọn làáfáà sọ̀rọ̀ fò lẹ́yẹ, àfáà sọ̀rọ̀ fò lẹ́yẹ wípé ó wò ó pé mo ti wà níbì kan, mo ti wá tóbi kọjá àfáà mi. Ó lè tóbi tá àfáà rẹ̀ lára tí ń júwe bá àfáà rẹ̀ ti tóbi tó nìwọ̀. Ó bàbá àlìkẹ́kẹ́ wí àlìkẹ́kẹ́ hasbiyallah kò ní bàjẹ́ fún yín. Àbá tí ń sọ̀rọ̀ wọn ní àsọsẹ́kù àsọsẹ́kù. Àfáà sọ̀rọ̀ fò lẹ́yẹ tọ̀. Àwọn èèyàn ń sọ nísìnyí pé ní àyà Kùránì náà ń sọ̀rọ̀ àwọn òwe tọ́jọba yìí pé ní látẹ́rífàwù àsìwátàkùn fáwọkọ̀ sọ́wọ́tì nàbíyì. Ṣe é gbọ́ rí níbi tá ànábì ti sọ pé ní òun ju Jìbìrìlù lọ? Ó yẹ wá gbé sípò lọ́dọ̀ Ọlọ́run, sáà nàbì ò tóbi ju Jìbìrìlù lọ? Sáà nàbì ò tóbi ju Jìbìrìlù lọ? Ọlọ́lá jùlọ Sọ̀díkì só ti ń wá. Ẹ̀yin gbàgbé yẹn, báwọn tíṣà ti sáyé ara wọn ni. Tíṣà lèmi náà, àwa tíṣà la sáyé ara wa bẹ́ẹ̀. Àfi sínú ẹ̀kọ́ tá à ń kọ́ àwọn ọmọ iléèwé. Good morning sani, ó sì ti lọ náà nù. Látijọ́ tá a ti ń kéwú ni wọ́n ti ń kọ́ wa ká máa kúnlẹ̀ fáwọn àfa wa. Bí wọ́n bá délé kéwú, àfa tá a bá bá pàdé, á kúnlẹ̀ fún ni. A máa kúnlẹ̀ ni bá àfa, á kúnlẹ̀ fáwọn àfa wa ni. So kò sí nínú orientation iléèwé. Kọ́dà bàbá nínú kíláàsì àkọ́ ọ̀pọ̀ mẹ́kọ̀ọ́ ni pé ní bàbá pàdé àfa wa ń ta ká kúnlẹ̀ fún. Kò sínú orientation iléèwé. Sàn kọ́ yàn léèwé bẹ́ẹ̀, sàn máa sọ bẹ́ẹ̀. Wọ́n máa kọ́ yàn, ṣé tíjà máa kọ́ yàn pé bó ṣé ẹ̀yin tíjà ní wànúpọ̀ bẹ́ẹ̀ níléèwé?
So ẹ rárá dákẹ́. Bóyá torí owó oṣù táwọn tíṣà ń gbà ní òjò wọn rántí bẹ́ẹ̀. Ìbéèrè mi kẹyọ kan, ayé àlùmọ́ ìwà làwà àdìdè. Ìbéèrè mi ẹlẹ́kẹta, ìbéèrè mi ẹlẹ́kẹta, ìbéèrè mi ẹlẹ́ka àmújáre. Gbogbo ẹni tí ń jọ lójú tó ga lẹ́mìí rẹ̀ pé ní ha ha láíláí láíláí, ń béèrè ní ayé àlùmọ́ ìwà làwà àdìdè yìí, sọ́mọ àmọ́ ju bàbá ẹ̀ lọ, àmọ́ ju òbí ẹ̀ lọ. Pé tọmọ ọmọ sẹ́mi pé bàbá lè má lọ primary school pẹ̀lú ìyá lè má lọ secondary school, àmọ́ tẹ́gbẹ́ ni ọmọ tí ó sì jáde lára wọn, ọmọ náà wà á, ọmọ náà lè di chairman, ó lè di senator, ó lè di president. Ọ̀yà onílàkàì, ṣé torí pé ó ti di president yẹn, nítorí pé ó ti di governor yẹn, ṣé ó ti ju àwọn òbí ẹ̀ lọ́nu? Ó ti ga kọjá kó kúnlẹ̀ fóbinú, ó ti tóbi kọjá kó tẹríba fóbinú. Onílàkàì ní bá sọ̀rọ̀. Àmì o, amina ajiwa bá kí Lukman Ọlátúnjí, àmì àmì àtẹ̀yìn náà. Ẹ bá ń béèrè ni o, ẹ bá ń dáhùn béèrè yẹn pé ní ṣé tọ́mọ bá ti di governor, tọ́mọ bá ti di president, ó ti tóbi kọjá kọ́tẹ̀ fóbi ẹ, ó ti tóbi kọjá kọ́sọ̀kalẹ̀ fóbi ẹ? Ẹ sọ. Tí wọ́n bá dáhùn kó ti jù wọ́n lọ, torí pé àwọn jẹ́ president àbí torí pé àwọn jẹ́ chairman, àwọn jẹ́ senator. Ǹjẹ́ o rántí pé nínú tó kó ìbálẹ́jọ́ bá nàbí Yusufu, òun ni pé ní níjọ́ táwọn òbí rẹ̀ tó ti wà ń pọ̀ ọlá, táwọn òbí rẹ̀ wá dé, tí bàbá rẹ̀ dé tó wá yọjú sí ìsọwọ́ wípé ní kò sọ̀kalẹ̀ lérí àga ọlá, ayíṣàlá sọwọ́ pé kò sọ̀kalẹ̀ lérí àga ọlá ló kó ìbálẹ́jọ́ aburú bá lẹ́jọ́ táwọn àfa sọ pé ànábì Yusuf oró níjọba ìdàlùkìyàmà. Ajá tẹ̀kìbírí oyè níran ó wòlíì Ọlọ́run. Káwá ní pé nígbà tí ọmọ ti di president báyìí o, ọmọ ti wá di governor báyìí o, ọmọ ti wá di mufti báyìí o, ìtumọ̀ rẹ̀ ní pé ní ó ti ju àfa rẹ̀ lọ. Ọpẹ́ rẹ̀ lẹ, ọpẹ́ àfa rẹ̀ ni, àṣeyọrí àfa rẹ̀ ni, eríire àfa rẹ̀ ni, kóhun ó tó lè ju àfa rẹ̀ lọ pẹ̀lú condition kan. Ní tá a fi mọ̀ pé ní o ju àfa rẹ̀ lọ, o ju òbí rẹ̀ lọ, tá a fi gbà ó dijọ́ tí wọn náà bá produce ń tó ju ọ lọ, ń tó ju ọ lọ. Bí wọ́n ti rí i, ó ti di president, ó ti di governor ní Nàìjíríà ni, ó di governor nínú Nàìjíríà yìí, nílùú tó wù kó lè jẹ́. Ọ̀ya, ìwọ náà wá bí ọmọ kọ́mọ ni ọ wá lọ jẹ president Amẹ́ríkà, kó lọ di president Canada, kó lọ di president China. So mọ̀ pé àwọn president àwọn abẹ́hùn, àwọn tó gbé pẹ́ẹ́lí díẹ̀ ju ti Nàìjíríà yìí lọ. Káàdà al-muallimu an yakuna rasula. Tọ́ àsọsẹ́kù nǹkan wa ni àfẹ́ ó bàjẹ́, nǹkan wa ni òun ni ọ̀já lè jáde tán sọ̀rọ̀, ní ọ̀já lè jáde tán sọ̀rọ̀. Wájú ọmọ lójú pé ní àwọn tí ń jẹ̀bi nú ọ̀rọ̀ yìí, àwọn tí wọ́n ń sáré pé ní kọ̀rọ̀ tán kọ̀rọ̀ má bàjẹ́ ni. Kọ́kà mo ti tún rí pé ẹnu ó ti tún jẹ̀bi báyìí nísìn, bàbá wa Sanusi ó ti tún jẹ́ kan tòun ti risk life wọn kéèyàn gbéra látòdìdí Ìlọrin torí pé kọ́rọ̀ ó lè yanjú. Ọ yóò tì wá lójú bí wọ́n nígbà wọn sọ̀rọ̀ ní òní láàrin pé wọ́n tan mọ́mọ́rì kà sí, ṣùgbọ́n ìkẹ́kọ̀ọ́ wọn, kéwu wọn, àdàbíyà ni wọn. Ẹja yọ owó ṣe bá àjọ ọmọ gbé àjọ ń ta kòkó wa kápẹ́ àwọn ọmọ kéwu ni wọ́n lọ́dọ̀ Alájí Àgbà. Wọ́n wá to ọ̀rọ̀ wọn, wọn ò ní pọ́blẹ́mù pẹ̀lú Alájí Àgbà tàná, wọn ò ní pọ́blẹ́mù pẹ̀lú Alájí Àgbà tèní. Kọ́dà ìrìn àjò yìí ń sọ pé wọn tún ní pọ́blẹ́mù pẹ̀lú Alájí Àgbà tọ̀la. Àwọn wá ara ní àfa àti wọn tó wọ́n wá dìde, wọ́n tún wá fẹ́ bá wa tó àárín àwa àfa àti wa, wọ́n tún wá ń jẹ̀bi. Bọ́rọ̀ yìí ti wá tóbi tó yìí, ìyẹn retí onílàáká ìkan tó yẹ pé òun lọ́gbọ́n jù lẹ̀ yìí tí ó padà wá sí, tí ó wá sọ fún wa yìí pé ní bàbá Mùdírù Mẹ́ríkàsì o, àwọn ni wọ́n sọ pé ẹ má bínú sà, àwọn ni wọ́n tan kámẹ́rà, wọ́n wá sí prógámù, wọ́n wá kúnlẹ̀ pé ẹ má bínú sà. Ìyẹn retí onílàáká yìí ọ̀hún tí ó wá sọ̀rọ̀ náà, tí ó sì defend ẹ̀, tó wá proof rẹ̀. Allegation síwájú allegation. Ẹ̀gbọ́n ti sẹ́ ẹ̀yàn sì ń tẹ́gbà tí wọ́n gbọ́rọ̀, ẹ̀gbọ́n táwọn yìí ni. Nǹkan wa ni àfi ó bàjẹ́, àfi ó bàjẹ́. Ẹni pé ń sọ̀rọ̀ ń tẹ bíréèkì. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.